Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ìsúlẹ̀ wọ́n kì í o, àràdúrà sì wo, àná kì í, àná kì í yá. Igi mú, báwo ló ṣe ń lọ? Eléyàn. Igi mú eléníyàn, báwo ló ṣe jẹ́?
Ó lè máa ṣe pẹ̀lú wọn. Ó dà fún mọ́tò kúrò nínú ẹ̀ máa gé.
Àwọn ìdílé olórí ìwà ẹ̀sán ẹ bá kálò kó yọ jẹ́. Òun ní oṣó láàgbé.
Adájọ́ olóòdè sẹ́yìn Tìrú Àjíbọ́lá, party after party, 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 party after party. Oya, bàtàrí mi one time. Bàtàrí mi two times. Bàtàrí mi three times.
Gàásù.
Ọkọ̀ yìí bá mi l'Amẹ́ríkà kúnlé. Owó bàbá ṣẹ́ẹ̀sì o. Ọkọ̀ yìí bá mi l'Amẹ́ríkà kúnlé. Bóyá torí mo ní dòrò dòrò kùtì o. Dòrò dòrò kùtì. Kúlé pólì dòrò dòrò kùtì o. Dòrò dòrò kùtì. Torí pé dòrò dọ́là, dòrò euro, dòrò pounds, dòrò lẹ́rìí hàn, gbogbo Kàmẹ́rù mọ̀ wọ́n. Àmọ́ wọn ní Kàmẹ́rù wo, ẹ wá wo dòrò dòrò. Owó tó bá nílẹ̀ yó, òun ní gbogbo dòrò. Dòrò dòrò kùtì o. Dòrò dòrò kùtì. Kúlẹ̀ pólì. Owó bàbá oníjì ṣẹ̀ṣì kúlé. Gbòòrò ẹ̀kọ́ ní ti dàdé bàbá rẹ̀. Kúlé pólì, ó yá sọ fún wa wípé kọ́mádọ̀ mọ̀ pọ̀ ní
Olówó Èkó.
Gbòòrò ló sanwó mi gbòòrò. Gbòòrò tó dẹ̀ kí á rí ọ̀yọ́ gbòòrò. Gbòòrò ajẹ́rí ajẹ́ láyé ìgbà adé tuntun. Ẹ̀rí kúlẹ̀ bí bọ́ọ̀lù ń dáwọ́ mi yọ. Gbòòrò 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 àná wọn. Àná wọn ní Kámẹ́rù gbòòrò sẹ́wọ̀n. Bóyá gbòòrò gbòòrò torí wọ́n sọ̀rọ̀. Kúlẹ̀ bí bọ́ọ̀lù bàbá sẹ́sì o. Lẹ́pálẹ́pá, bóyá ti dáadọ́ lẹ́bi náà yẹ̀wò lẹ́pa. Ilé pọ́lì owó bàbá sẹ́sì ọkọ̀ yínká. Ọkọ̀ yínká mi l'Amẹ́ríkà bàbá mi rẹ̀ o. Bóyá sọ pé 50 Cent yẹ jẹ́ bí o. Ọmọ bàbá tó bá lọ. Báwo ni kí sọ̀tọ̀ ṣòwò? Bàbá ni lọ́ba wà tó ń wí sí. Ìwọ lọmọ bàbá náà bá lọ. Gbọ́dọ̀ àwọn rábìsì àdúgbò. Àánú wọn ní Kamẹrúnù pátápátá. Ó yá gbogbo 30 million gẹ́, gbogbo 30 million gẹ́. Ó yá sọ fún wọn lè fẹ́ ká máa ṣe tẹ̀yìn o. Bàbá 50 Cent ọjọ́ mímí. Ọmọ táwọn ọ̀gá, bàbá number one.
Ló náwó. Olówó tọ́ba tọ́ba náà nọ́mbà wà lọ. Àwọn wàsírí. Èyàn tó kú tó wó káàrí màá lọ́rùn ní oṣù. Èyàn wàsírí máa gbọ́ mi fífi. Gbèrò ṣé kò pọ̀ létí wọn ni? Kúlẹ̀ pólì ṣé kò pọ̀ létí wọn ni? Gbèrò ọmọ gbádùn rẹ̀ gbèrò. Ó yá gbèrò sọ fún ẹ wípé ọba màdìrẹ́. Ètò ìjayé bí ọba dòró. Àwọn kan wọ́n wá ń bínú sẹ́. Àwọn náà wọn ò fẹ́ wàhálà rárá o. Sọ fún gbogbo àwọn tó ń bínú sẹ́. Ó yá gbèrò sọ fún wọn pé mo ní ìyàláyà anybody o. Ìyàláyà anybody o. Ẹ wo fífi sẹ́tì ń náwó. Àwọn tó tó sí ọba ògbọ̀gbọ̀gbọ̀. Kò fẹ́ wàhálà tó bá ẹ̀ náà rárá rárá. Èèyàn kí kò yóò. Àwọn tí lè fa, èèyàn tí lè fa, ẹjọ́ tó ní tí kì í tó bàbá ló. Gbòòrò ìyáláyà everybody o. Ìyáláyà everybody o. Àlá, àlá, ọmọ kúlẹ̀ kì í kúlẹ̀ o. Kẹ́ẹ̀bí fífi sẹ́sì wọn náwó. Ó náwó tọ́ba tọ́ba nù nọ́mbà wán o. Bóyá tọ́ba ṣe tó, tọ́ba nọ́mbà wán, tọ́ba nọ́mbà wán, tọ́ba nọ́mbà wán, tọ́ba nọ́mbà wán. Torí pé àwọn ló fẹ́ wàhálà rárá. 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 Rílí wá ní ìkúlọ̀ bó bá fọ́ ẹgbẹ́. Títí sẹ́tì bó bá dùn yàgò rẹ̀ ni. Ó yàtọ̀ sọ fún wọn wípé báyìí lọ ṣe oníjó. Gbogbo ayé owó bàbá ẹ̀ dúdú ní ìgboro. Bàbá ẹbí jẹ́ ìlú ẹ̀wọ̀n gbòòrò. Gbòòrò, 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 gbòòrò. Ọ̀làkúnlé bí bọ́ọ̀lì gbọ̀ngàn ni ẹ̀wọ̀n gbòòrò sọ. Wọ́n sọ̀rọ̀ àrùn. Wọ́n sọ̀rọ̀ ojú wọn wá dó. Bọ́ọ̀lù àwọn ojú ojú wa bọ̀. Kúnlẹ̀ bí bọ́ọ̀lì wọn dáhùn. Oṣù bọ́ọ̀lì àbọ̀ àlùkò. Ṣùgbọ́n gbọ́ láwọn àwọn yìí dé o. Ṣùgbọ́n lẹ́rìí yẹn, ọ̀nà bọ́ọ̀lì sọ. Oníwà náà kú lọ. Ṣùgbọ́n àjẹ́ tí wà tí pẹ́ látàyè kẹrẹ bíbí tóbi náà ní bọ́ọ̀rọ̀ èèyàn rẹ̀ ń sọ. Ilé wa náà kú lọ àwọn mi àdúgbò. Ó yá kúlẹ̀ bọ́ọ̀lì ló ní kí n sọ wípé ṣe jẹ́jẹ́ ṣe jẹ́jẹ́. Ṣe jẹ́jẹ́ ṣe jẹ́jẹ́. Ojú náà bá gbogbo kàṣọ́gbẹ́. Ṣe jẹ́jẹ́ ṣe jẹ́jẹ́. Ṣùgbọ́n ṣùgbọ́n gbé àwọn ṣe jẹ́jẹ́ ṣe jẹ́jẹ́. Ṣùgbọ́n ọ̀gá bàbá wíwájú kúlá sọ fún wípé bọ́ọ̀bà ṣe jẹ́jẹ́ sẹ́. Mo ní wípé ọ̀pọ̀lọpọ̀ ṣẹ́rù ẹ̀dá ti tán. Àwa oníṣẹ́rù ẹ̀ a ò ní tán. Mo ní ọ̀pọ̀lọpọ̀ ṣẹ́rù ẹ̀dá ti tán. Àwa oníṣẹ́rù ẹ̀ a ò ní tán. Ó yá gbèrò gọ́gọ́ onígbọ̀mọ́ náà o. Ṣùgbọ́n onígbọ̀mọ́ náà o.
Sí níyàwó dẹ̀rẹ̀ ní ayé ọ̀gá ti tà fáre. Ilé bàbá bùkátà lójú ẹlẹ́gbàá. Ilẹ̀ rírí wádùn, rírí wádùn kú lọ màmá rẹ̀. Aṣíwájú lórí ẹgbẹ́ kò tó rà. Ẹ̀jẹ̀ rẹ̀ mi sì rírí wádùn kú là. Bàbá kú lànà yóò ká lóró. Ọ̀gá tó lómi náà yá ló tutù ní. Ilé bàbá bùkátà ẹ̀jẹ̀ bí. Ilé bàbá bùkátà lójú ẹlẹ́gbàá. Ìwádìí kúlẹ̀ òun ọkọ̀ ṣúkúrá lórí ọ̀rọ̀ ẹ̀jẹ̀ mi dandan. Bàbá Ajíbọ́lá ẹ̀jẹ̀ ní rẹ̀mí sì ní lílí wá nù o. Bẹ́ẹ̀ ní bàbá bùkátà gbọ̀ngàn owó mi o. Ó yá bàbá bùkátà gbọ̀ngàn pánú iṣẹ́ o. Bàbá pàánù ògo. Kọjá aráyè ṣẹ́ta wa gbọ̀ngàn pánú iṣẹ́ o. Bàbá bùkátà gbọ̀ngàn pánú iṣẹ́ o. Ìyá wẹ́wẹ́ kílò. Bàbá pàánù ògo. Àwọn òbí wọn, àwọn bàrẹ́sì lójú ẹlẹ́gbàsọ́. Kọjá aráyè ṣẹ́ta wa bàbá pàánù iṣẹ́ o. Kúlẹ̀ bí kọlì ó ṣe. Àbá ṣọ́ọ̀ṣì lọ́mọ yẹn o. Ẹgbẹ́rẹ́ ní alùpùpù ìyá orí wà lókùlà. Ọmọ Bọ́lá jẹ́ lẹ́sìn bàbá rẹ̀. Ọmọ nílì wà lókùlà o. Ọmọ Bọ́lá jẹ́ lẹ́sìn wọn lọ́wọ́. Ọkùnrin tó tọ́ káàrọ̀ fọ́ Bọ́lájí. Bọ́lájí nínú bàbá Àdìsá o. Ẹjẹ́ tàlú.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.